Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, Ààrẹ Donald Trump, ó mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí lórí ìfẹ̀míṣòfò tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ó jẹ́ kó di mímọ̀ pé àwọn Kìrìsìtẹ́nì nìkan ṣoṣo ni wọ́n ń pa ní Nàìjíríà, tí ọkùnrin náà tó sì jẹ́ kó di mímọ̀ pé ní ọwọ́ tá a wà yìí, òun ti fi òpin sí ìfẹ̀míṣòfò àwọn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ yìí tó ti di awuyewuye ńlá nítorí pé àwọn kan láàrin àwọn Kìrìsìtẹ́nì, pàápàá ẹgbẹ́ Kìrìsìtẹ́nì láti ilẹ̀ Haúsá, ìyẹn Christian Association of Nigeria Northern Chapters, wọ́n ti yarí o. Wọ́n sì jẹ́ kó di mímọ̀ wípé nǹkan tí Donald Trump ń sọ, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, àti wípé irọ́ tó jìnnà pátápátá sí òótọ́ ni. Bí ẹ kò bá gbàgbé, ẹ rántí wípé ní ọdún tó kọjá ìní ààrẹ Donald Trump Jr. ń ló dá wàhálà ńlá sílẹ̀ káàkiri àgbáyé, tó jẹ́ kí ojú gbogbo àgbáyé kó wà lára orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí ó kéde wípé àwọn afẹ̀míṣòfò tó ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú, wípé àwọn Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ń pa, èyí tó pè ní Christian genocide. Ọ̀rọ̀ yìí ló sì di ariwo ńlá, ṣùgbọ́n tí ìjọba Nàìjíríà lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n fún Donald Trump lésì nígbà náà pé kò sóòótọ́ nù ẹ̀ o. Wọ́n ní àwọn afẹ̀míṣòfò tó ń pa ọmọdé, tó ń pàgbà, tó ń pọkùnrin, tó ń pobìnrin, àwọn ò mọ Kìrìsìtẹ́nì tàbí Mùsùlùmí yàtọ̀, gbogbo èèyàn pátápátá tó bá ti rí ni wọ́n ń pa. Wọ́n ní bá ṣe ń pa Kìrìsìtẹ́nì kí ló ń pa Mùsùlùmí, tó sì ń pa àwọn tí kìí tiẹ̀ ṣe Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí gan. Ọ̀rọ̀ yìí di ariwo ńlá, tó sì jẹ́ pé lẹ́yìn ọ̀rọ̀ yìí ni Donald Trump ló tún dúnkòokò mọ́ ààrẹ Bọ́lá Tinubu pé bí ìjọba ẹ̀ bí kò bá wà nǹkan ṣe sí ìfẹ̀míṣòfò àwọn Kìrìsìtẹ́nì náà, ó ní òun yóò kó àwọn jagunjagun wọ Nàìjíríà láti wá pa gbogbo àwọn àfẹ̀míṣòfò àti láti dáàbò bo àwọn Kìrìsìtẹ́nì. Ṣá ò, lẹ́yìn ìhàlẹ̀ Donald Trump yìí, ní ọjọ́ ọdún Kérésìmesì àwọn Kìrìsìtẹ́nì lọ́dún tó kọjá, ìyẹn ní the 25th of December 2025, ní àwọn ọmọ ogun Amẹ́ríkà iná wá ju àdó olóró sí ìpínlẹ̀ Sokoto níbi tí wọ́n láwọn afẹ̀míṣòfò wà, tí Donald Trump sì jẹ́ kó di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn afẹ̀míṣòfò ìní òun ti fi ẹ̀mí wọn ṣòfò. Ṣá o, lẹ́yìn ìgbà yìí, ọ̀pọ̀ ọmọ Nàìjíríà, pàápàá àwọn Kìrìsìtẹ́nì, ìní wọ́n tún ń retí ìrànlọ́wọ́ Trump, nítorí pé wọ́n ní bí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán lèékánná. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá ni Trump má tú àṣírí lórí àwọn afẹ̀míṣòfò Nàìjíríà. Nínú ọ̀rọ̀ tó sọ, ó lóun ti fòpin sí ìfẹ̀míṣòfò àwọn Kìrìsìtẹ́nì. Onígbà tóun ti kọlu àwọn afẹ̀míṣòfò, òun pa olórí wọn, igbákejì wọn àti igbákẹta wọn. Ó ní ní báyìí wọ́n pa àwọn Kìrìsìtẹ́nì mọ́. Ṣùgbọ́n níṣe ni àwọn Kìrìsìtẹ́nì ti ń fún un lésì pé ó dà pé Trump náà ti fẹ́ di onírọ́ o. Ẹgbẹ́ àwọn Kìrìsìtẹ́nì ilẹ̀ Haúsá ní kò sóòótọ́ kankan nínú ẹ̀. Wọ́n láwọn làwọn ọmọ ibi tí bàtà ti ń ta àwọn, tó sì jẹ́ pé dàsìkò yìí ènìyàn wọ́n sì ń fi ẹ̀mí àwọn ni wọ́n fi ń ṣòfò.